On Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
A very good afternoon to you. Welcome to our World News at Noon on Melody 100.7 FM. In the headlines, South Korea court reinstates Prime Minister as acting leader. Fears protest in Turkey after Erdogan rivals were jailed. And on sports, Arne Slot warned by ex-Liverpool star over Trent Alexander-Arnold after humiliating defeat to Newcastle. And now the news in detail. My name is Pretty Adegoke. South Korea's Constitutional Court has dismissed the impeachment of Prime Minister Han Duck-soo, reinstating him as the country's acting president. Mr. Han Hook took over as acting leader last December when President Yoon Suk Yeol was suspended from duties and impeached by parliament after he attempted to declare martial law. However, Mr. Han only lasted 2 weeks in power before lawmakers voted to impeach him as well. Since then, South Korea has been led by Deputy Prime Minister Choi Sang-mok and has been ruled by political chaos since Yoon's botched attempt to impose martial law. Tens of thousands of protesters have taken part in demonstrations across Turkey after the main rival to the country's president, Recep Tayyip Erdogan, was formally arrested and charged with corruption. Ekrem Imamoglu, the mayor of Istanbul, was due to be selected as the Republican People's Party 2028 presidential nominee in a vote last weekend. In response to his arrest yesterday night, saw a ramping up of two unrest, the worst in the country's history, and has seen more than a decade with protesters fired up with tear gas and rubber bullets. Imamoglu said the allegations against him are politically motivated. Jessica Alba, the former U.S. attorney for the Eastern District of Virginia, was found dead as a resident last Saturday morning. Police in Alexandria, Virginia, responded to reports of an unresponsive woman at about 9:30 a.m. on the said day. Officers then located a deceased woman who later they identified as Miss Alba. Alba, 43, was appointed by former President Joe Biden in 2021. She stepped down in January when Donald Trump took office. And on sport, former Liverpool defender Stephen Warnock has warned Arne Slot that the humiliating loss against Newcastle United in the League Cup final was a look into what life might be without Trent Alexander-Arnold if he departs. The future of the England right back remains unresolved, with his current contract set to expire at the end of the season, meaning he can depart for nothing if he fails to renew his contract. Amidst the uncertainty, the academy product has been the subject of apparent interest from Real Madrid, who made a speculative bid for his services in January. As things stand, the cup hero remains a focal point of Slot's side, with the 26-year-old having played 39 games in all competitions, scoring three times this season. And that's it on our News of the World Bulletin at noon, Melody 100.7 FM in Ibadan. Do want to join us on our social media platforms for more news stories and excellent programming. The news was compiled and produced by Arno Kolajo and edited by Temitope Ibrahima. My name is Pretty Adegoke. Thank you for listening. The translated version comes up now. Good afternoon.
Melody FM 100.7, rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM, Báṣọ̀run nìbàdàn.
News on Melody. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, ìròyìn àgbáyé la mú wá fún yín láti kànnì Melody 100.7 FM Ìbàdàn. Adébọ́lá Adébáyọ̀ ni oníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà.
Ilé-ẹjọ́ kan lórílẹ̀‐èdè South Korea ti dá olóòtú ìjọba ilẹ̀ náà padà sípò. Àwọn olùwọ́de tínú bí ni wọ́n ti fẹ̀hónú hàn tako bí wọ́n ṣe ní kí alátakò Erdogan lọ́ọ́ fẹ̀wọ̀n jura. Lẹ́ka eré ìdárayá, Arne Slot kìlọ̀ fún ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool tẹ́lẹ̀ rí Trent Alexander lẹ́yìn ìdójútì ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà sọ́wọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ kan ní orílẹ̀-èdè South Korea ti fọwọ́ méjèèjì dá ẹ̀sùn yíyẹ àga mọ́ olóòtú ìjọba ilẹ̀ náà Han Duck-soo nù, tí ó sì dá padà sípò gẹ́gẹ́ bí adelé olóòtú ìjọba ilẹ̀ ọ̀hún. Ọ̀gbẹ́ni Han ló dórí ipò adelé adarí ilẹ̀ náà lóṣù kejìlá ọdún tó kọjá, lẹ́yìn ìgbà tí wọ́n fọwọ́ òsì júwe ilé fún Yoon Suk-yeol látọwọ́ àwọn ọmọ ilé aṣòfin àgbà ilẹ̀ náà. Wàyí o, Ọ̀gbẹ́ni Han ló lo ọ̀sẹ̀ 2 péré lórí ipò agbára kó tó di pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ náà dìbò láti yẹ àga mọ́ nídìí. Ogunlọ́gọ̀ àwọn olùfẹ̀hónúhàn ló fọ́n sójú pópó lórílẹ̀‐èdè Turkey lẹ́yìn tí wọ́n fi kélé òfin gbé alátakò kan tó ṣe gbòógì fún ààrẹ ilẹ̀ náà Tayyip Erdogan, tí wọ́n sì fi ẹ̀sùn ìwà ìbàjẹ́ kàn wọ́n. Ekrem Imamoglu tó jẹ́ ajagun ní agbègbè Istanbul ló jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Republican tí wọ́n yàn lópin ọ̀sẹ̀ tó kọjá gẹ́gẹ́ bí ọmọoyè fúnpò ààrẹ ilẹ̀ náà lọ́dún 2028. Lákòókò tó fèsì sí ìgbésẹ̀ fífi kélé òfin gbéni ọ̀hún lálẹ́ àná lórí làásìgbò tí ó ń kojú orílẹ̀-èdè náà láti bí ọdún pípẹ́ sẹ́yìn pẹ̀lú bí wọ́n ṣe yin ìbọn tajútajú lu àwọn olùfẹ̀hónúhàn, ó sọ pé ọ̀rọ̀ náà ti ní ọwọ́ kan òṣèlú nínú. Jessica Alba tó jẹ́ agbẹjọ́rò àgbà tẹ́lẹ̀ rí nílẹ̀ Amẹ́ríkà ló ti papòdà báyìí nílé rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Alexandria sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní nǹkan bíi aago 9:30 òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá. Arábìnrin Alba tó jẹ́ ẹni ọdún 43 ni wọ́n yàn sípò agbẹjọ́rò àgbà látọwọ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè ọ̀hún Joe Biden lọ́dún 2021. Ó kọ̀wé fipò sílẹ̀ lóṣù kínní nígbà tí ààrẹ Donald Trump dépò ààrẹ. Lẹ́ka eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbá-ọwọ́ ẹ̀yìn fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool Stephen Warnock ti kìlọ̀ fún Arne Slot tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà pé ìfìdírẹmi wọn sọ́wọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle ṣàfihàn ohun tó ṣeéṣe kó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tí Trent Alexander-Arnold bá padà fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lópin sáà yìí. Ọmọ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ọ̀hún ni wọn kò tíì forí okòó sọ̀ọ́dúnrún bóyá yóò fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà sílẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́ níbi sáà rẹ̀ ṣe ń tẹnu bodò lọ. Ká tó mú ìròyìn àgbáyé wá sópin, àwọn kókó tá a mẹ́nu bà rèé lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé ilé-ẹjọ́ kan lórílẹ̀‐èdè South Korea dá olóòtú ìjọba ilẹ̀ náà padà sípò. Bákan náà la fi tó yín létí pé àwọn olùwọ́de tínú bí ni wọ́n ti fẹ̀hónú hàn tako bí wọ́n ṣe ní kí alátakò Erdogan lọ́ọ́ fẹ̀wọ̀n jura. Lákòótán la mú wá fún yín pé Arne Slot kìlọ̀ fún ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool tẹ́lẹ̀ rí Trent Alexander lẹ́yìn ìdójútì ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà sọ́wọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle. Tó èyí lópin ìròyìn àgbáyé wa fún tọ̀sán òní láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn. Àánú Kọ́lájọ ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún, Tèmítọ́pẹ́ Brahima ló ṣe àtúntò rẹ̀, Adébọ́lá Adébáyọ̀ ló kà á sétí gbọ̀nyìn. Ẹ ṣeun tẹ̀yàn ìkànnì Melody láàyò.